Ojúmọ́ re ooo, mo lójúmọ́ re ló mọ̀ ẹ́ lónìí, ọmọ olóríire, ọmọ ọlọ́jọ́ bí òní, ọmọ olóríire dáadáa. Bó bá wẹ̀ mọ́ kójìire lópo lé, mo ní bó wà kèrèmọ̀jò kójìire nílẹ̀ rẹ̀ sá o. Mo ní mo dúpẹ́ ọ̀la o, olórí, mo dúpẹ́ ọ̀la tèmi tọpẹ́ o, Olúwa tó yìn Adébímpé Àbẹ̀kẹ́ Adé Ayọ̀mọ́gbàláhàn o, ìyá mi ra o, ìyá òkìkí ọ̀la. Mo ní bó o bá ti jíire àbùsẹ̀bùsẹ̀, London UK connection o, aláṣẹ tí àwo àdúrà gbèmí o, àdúrà gbèmí design pátápátá korogodo. When you talk of building materials, when you talk of building your house, we are dynamic in this kind of designer. We are the baddest designer and decorator o. Òun ló sọjọ́ bí lónìí, ẹ̀mọ̀ jí àrèlé wọn ń gbórèlé rẹ̀ lónìí o. Mo pè ọ́ o, bó o bá dìde kó o dìde, kó o dìde, torí pé lóko lóko làápọ̀ baládé. Ó dé, ojúmọ́ rẹ ló mọ̀ lónìí, ọmọ olóríire dáadáa. Ojúmọ́ rẹ ló mọ̀ lónìí, ọmọ olóríire. Ẹ mọ́ jíire ló pò lé àkèrèmọ̀jò, jíire ní sàárẹ̀. Olórí, mo dúpẹ́ ọ̀la o, tèmi tọ́pẹ́ ọmọlára mọlọ́lùwà tóyìn Adébímpé Àbẹ̀kẹ́ Adé o, ayọ̀lá ìyá ló sọjọ́ bí lónìí, ẹ̀já rèé wọn lórí èrè dáadáa. Pẹ̀lẹ́ o, ọmọ wọn níjẹ̀bú ọ̀sọ̀ọ̀sà pátápátá pòrògòdò lé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ gangan lọmọ bàbá mi, ọba Adésànyà o, Adésànyà gbẹ̀gàndẹ̀ gbẹ̀gàndẹ̀, olówó orí àyà ọmọ gbọ́lá hàn o, ìyá mi ra ìyá àlíà ni mò ń perí o, ìyá olúwàtọ̀ mi wá, ọmọ kú oríire, ọmọ lọ́jọ́ bí rere, ọmọ lọ́jọ́ bí ó ní olóríire dáadáa. Mo ní pé àṣeṣe túnṣe, àṣeṣe túnṣe, bó o bá ṣe yí tán àtúnṣe mí sí. Àṣeṣe túnṣe, àṣeṣe túnṣe, àṣeṣe túnṣe, bó o bá ṣe yí tán àtúnṣe mí sí. Àṣeṣe túnṣe. Mo ní pé ó kú oríire lónìí o, aláṣẹ tí àdúrà àwo àdúrà design pátápátá porogodo ni. Ìwọ ni CEO at àwo àdúrà gbèmí o. When you talk of building your house, we are great designer and great decorator ni, dynamic decorator ni. We are the baddest decorator and designer pátápátá porogodo ní gbogbo àgbálá ayé. Mo kí ọ lónìí o, pẹ̀lẹ́ ọmọ olóríire dáadáa, tímọ́tímọ́ ti lieutenant o, lieutenant o, Mariam o, ìṣàkú pátápátá porogodo, navy naval officer pátápátá ni. Mo kàn kí ọ olóríire dáadáa wá sóríire. Mo ní mo kí ọ lónìí o, ọ̀rẹ́ Olúbísí o, ọ̀rẹ́ Olúbísí ni mò ń perí olọ́jọ́ bí òní, ọmọ olóríire. Sáré jẹ́ ìyálé bàbá rẹ̀, ìyẹn ní gbogbo gbẹ̀gàndẹ̀. Ẹ̀yin lọ́mọ gbẹ̀gàndẹ̀ o, ọmọọba gbẹ̀gàndẹ̀, ọmọọba gbẹ̀gàndẹ̀, èsì wúlà rẹ̀ pẹ̀lẹ́ o, ọmọọba gbẹ̀gàndẹ̀, èsì wúlà rẹ̀ níjòkù lé bàbá tóbi ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ bá rìn gbogbo lẹ́mì tìtìtìtìtì pẹ̀lẹ́ o. Ikú olúdá, ikú olúdá, ikú olúdá, òjijì fìrí lé bàbá tóbi yín lọ́mọ pẹ̀lẹ́ o. Ẹ̀yin lọ́mọ o, ẹ̀yin lọ́mọ olóyìnbó, ẹ̀yin lọ́mọ òyìnbó òkè o, ó gbélé jagun Èkó lé bàbá tó bí yín lọ́mọ pẹ̀lú ọmọ olóríire dáadáa. Ọmọ bá rí gànjú, mo lọ́mọ bá rí gànjú, ọmọ bá rí gànjú àsáfẹ̀yìntì lé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ àjòjì, ọmọ àjòjì, àjòjì jọ wọ́n o, mo lájòjì jọ wọ́n lé bàbá tó bí yín lọ́mọ. Ṣèbí ló fi bẹ́ẹ̀gì lágbà láàṣẹ́rí. Ẹ̀yin lọ́mọ olúwa tápà, olúwa bùbá.
Ọmọ olúwa tápà, olúwa bùbá, ìyẹn níjẹ̀bú, Ìjẹ̀bú mọ́lárẹ̀, ọmọ arígbá ńlábuwọ́, ọmọ aládìyẹ òkòkò mọ̀gà, eléyìí tó ń yẹ́yìn rẹ̀ gẹ́gẹ́ bí àwo kẹ̀ǹkẹ̀kẹ̀. Ẹ̀yin lọmọ olówó san báyé, ló fi jẹ́ pé igbá jẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ jẹ̀bú owó ni, ìtọ̀ jẹ̀bú owó ni, ìgbẹ́ jẹ̀bú owó ni. Ìjẹ̀bú àfi gbogbo ara sowó sọ̀rọ̀ ńbẹ̀ ń pẹ̀lú ọmọ olóríire. Mo lẹ́yìn lọmọ káfẹ̀sì káwá fẹ̀sọ̀ wá lé bàbá tóbi yín lọ́mọ, ẹ̀yin lọ́mọ ọmọ oníta jígbà o. Mo dúpẹ́ ọlá, ẹ̀yin lọ́mọ oníta jígbà, ó ń bẹ́ lé wọ́n gbà á, èsì lé wọ́n gbà á lé bàbá tóbi yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ pàǹpálù, ọmọ pàǹpálù nìyí o. Ẹ̀yin lọ́mọ aládìyẹ, ọmọ aládìyẹ funfun kò jẹ ní gegele. Bẹ́ẹ̀ làwọn àṣà, àwọn àṣà kò jẹ́ níbi àwòrán wọn lé bàbá tó bí lọ́mọ, ọmọ lóríire dáadáa fún ọmọ o. Ẹ̀yin lọ́mọ joyè, ọmọ joyè, mo lọ joyè, ọmọ joyè ọ̀hún tán, ó joyè o, ó joyè o, ṣẹ̀kẹ̀ṣẹ̀rẹ̀.
Ó ní bí iṣẹ́ bá ti yẹ ẹja ṣiṣẹ́.
Ọmọ olóríire, ẹ̀yin lọ́mọ bá sàn gbàdé o.
Eré bá ti dé ìjẹsìn wa.
Ọmọ bá sàn gbàdé o. Ìyẹn níjẹ̀bú ọ̀sọ̀sà, ọmọ gbónáyà ẹ̀fọ̀n náà rè o, ọmọ gbónáyà ẹ̀fọ̀n náà rè lé bàbá tó bí ọlọ́mọ, olóríire dáadáa ní lé bàbá tó bí ọlọ́mọ.
Àsìkò sẹ́lẹ̀.
Ẹ̀yin lọ́mọ jogbo, ọmọ jogbo, ọmọ jogbo bí olóró, jogbo bí olóró, ọmọ jogbo bí olóró nìyí lé bàbá tó bí ọlọ́mọ. Obìnrin jẹ́jẹ́, obìnrin jẹ́jẹ́, obìnrin jẹ́jẹ́, obìnrin jẹ́jẹ́, àbíjà kíkan Ìjẹ̀bú mọ́lárẹ̀. Ẹ̀yin lọ́mọ ọmọ wúṣẹ́ ni ọ̀yọ̀yọ̀ yọ̀ ọ̀yọ̀yọ̀ mọ̀ yọ̀mọ́ toró ohun tí ṣe ni kò lè panijẹ́ lé bàbá tóbi yín lọ́mọ. Bó bá wù jẹ̀bú àwọn tiẹ̀ wíníwíní, àfẹ́wù jẹ̀bú àwọn tiẹ̀ wíníwíní. Mo ní bó wù jẹ̀bú àfẹ́yìn tó kù sọdún alágẹmọ ni wọ́n fi ṣe yín lọ́mọ alágẹmọ 16 lóde Ìjẹ̀bú ń bẹ́hùn. Ẹ̀yin lọ́mọ pẹ̀lẹ́ o, Ìjẹ̀bú mọ́ lárẹ̀ sálẹ̀ bàbá yẹn mọ́ kó mẹ́kú wọlé àsábà ìbá ló mẹ́kúkú wọlé rẹ́ mọ́ káre. Ọmọ gbọ́láhàn, aya gbọ́láhàn, ọlá ìyá èjì rẹ̀ ara àsokùn wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Ó wọlé alákìsà, ó sọ wọ́n di onígbàsọ ọ̀kan bàbí èjì ló wọlé tọ̀ mí. Mo kí ọ lónìí o, wọ́n máa gbọ́ ìgbà ọdún ọdún kan ní àsọ ọdúnmọ́dún làwọn àsọ ọdúnmọ́dún, àsọ òmòrò làwọn àsọ òmòrò, àsìgbàdégbà làwọn àsìgbàdégbà. Gbogbo kí tẹ́lẹ̀gbèdè rẹ̀ bá ti dáwọ́lẹ̀ yóò sì mọ yọrí sí rere. Ẹni tó bá ní òkú ló máa kú. London UK connection o, UK connection o. Mo lọ́mọ kí ọlọ́yàn ọmọ olóríire wa pẹ́ láyé ni òní jábọ́. Mo ní mo mọ̀ pé ọjọ́ kan ọjọ́ kan n ó wá bá ọ ní UK o. Ìyá aláàánú mi, olówó tèmi, ọlọ́rọ̀ tèmi, ó ti ní ìfọkànbalẹ̀, ó ní ìfọkànbalẹ̀ o. Ó ní bó pẹ́ bóyá n ó wá ṣe surprise package kan fún oní London ń bẹ̀rù olóríire ni ẹ̀ńbẹ̀rù. Mo ní pé tímọ́tímọ́ màmá mi o, màmá mi o, màmá mi o, màmá mi o, Adétóhùn o, màmá mi Adétóhùn o, dealers in all kinds of fabrics tá a kalẹ̀ sí Bága o, Ìkòròdú Road la kalẹ̀ sí lẹ́kọ̀ọ́ Àkété. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣe náwó, ẹ wá raṣọ. Come and have your design, most of many many classic design fabrics. Ẹ mọ̀ bọ̀ léṣẹ́ wa, ẹ̀gbọ́n rẹ̀ ní í ṣe wàá sórí ire ẹlẹ́bẹ̀ẹ́ Kòròdú ọmọ ẹlúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ìyá rẹ̀ ni, ọ̀gbọ́n rẹ̀ ni, fabrics in all kinds of aṣọ òkè. Ẹ wá ara sọ lọ́dọ̀ wa, wa pẹ́ láyé. Ìkan mọ̀ tiẹ̀ ó mọ̀ ní òjò lámọ̀ tiẹ̀ lárèrè bọ́yá ṣe mọ̀ tiẹ̀ láàjì. Mo ní lọ́tún lọ́tún ló mọ̀ yọ ó kú ọjọ́ bí òkú.